Mo ní màmá àti Igun Síónì, kí ló dá màmá àti Igun Síónì pọ̀? Mo wá gbọ́ voice message wọn about an hour ago. Mo ń gbọ́. So Igun Síónì ó sọ pé kí màmá pé at the end of the day, ṣé màmá ò yẹ kí wọ́n la ẹja gbígbẹ àti Sister Joko, pé ó yẹ kí wọ́n parí ìjà fún wọn ni. Mo ní mo fẹ́ lọ wo page Igun Síónì, ṣùgbọ́n mi ì fẹ́ débẹ̀. Tí n bá máa wò, máa wò. Wọ́n ní ó sọ̀rọ̀ sí màmá nǹkan kan. Mo ní kò sí problem. Mo rò pé wèrè ara ẹ̀ ti sàn ni, àṣé wèrè ara Igun Síónì ò tí sàn. Èyà èyà, ọmọ tó tọ̀tọ̀ menstruation lé lórí yẹn kò tí ì padà ṣàdúrà fún. Ìgbà tó ń go wá lọ, Igun Síónì, ìgbà tó wá ọmọ under age tó tọ̀tọ̀ tó dà láàmú nígbà tó kéré yẹn, ó wá lọ láti lọ bẹ̀. Mo sọ fún ẹ, Igun Síónì, mo ní kó wá ọmọ tó bá sùn, ọmọ under age yẹn tó tọ ìtọ̀ period lé ẹ lórí, pé ó ti gégùn fún ẹ, òun ló ń ṣe ayé ẹ jákujáku. Wọ́n tiẹ̀ tó send the pictures, wọ́n send the pictures sínú inbox mi. Igun Síónì, àṣé ó yí ó change, kò sí nǹkan tó jẹ́ changes nínú ẹ̀. Bó ṣe rí pálapàla láti yọ ọdún tí mo ti rí ẹ̀yìn náà ló ṣe rí, ó yí padà rárá. Ègún yẹn, ègún ìtọ̀ period yẹn, ó dẹ̀ ń bẹ́ ẹ fà, ó dẹ̀ rí rẹ. Ó wá kẹ́yìn burúkú jáde bí eyín ẹran sísun, ẹran tó yín àdùngún. Ó kó eyín yẹn jáde. Latest picture tí mo rí, ò tí yàtọ̀. Bó ṣe rí jákujàku yẹn náà ló ṣe rí. Bó ṣe ń sun yàrá kọ̀ọ̀kan bí eku, bí ahoro tó ń gbénu yàrá kọ̀ọ̀kan, bó ṣe ń sun yẹn náà ló ṣe ń sùn. Igun Síónì, ó yí padà. Mo ní kó lọ bẹ ọmọ tó bá sùn, ọmọ tó bá ṣèṣekúṣe yẹn, kó lọ bẹ̀. Mo ní kó lọ bẹ̀. Ó rò pé mò ń ṣeré ni. Tó tọ ìtọ̀ period lé lórí, kò tí ò tí ì lọ wá débi tó máa ṣàdúrà fún ẹ. Kí ni nǹkan tó kan màmá pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí Sister Joko? Ṣé ò bá ń ṣe pé olórí burúkú ọkùnrin ni ẹ́? Tó ń bá tẹ̀lé ẹ̀yìn ọkùnrin ẹ bóde o, olórí ibú, eléyín sísun, eléyín jẹrà, wàá bọ́sà wà níwọ̀ náà. Ọkùnrin ni ẹ́ o, olórí ibú. O tún wí tán, oní ìwọ o, wòlíì ni ẹ́, wòlíì tó fẹ́ lọ sí ẹ̀pọ̀n fún Yemọja olóṣì. Àwọn ọkùnrin tó ń fi ń ṣépè fún ọkùnrin, ọmọ anákùnrin dà náà sí Igun Síónì náà máa jáde kẹ. Igun Síónì, tí wọ́n bá ní àwọn ọkùnrin dà, wọ́n náà máa jáde, wàá máa jáde. Ah, ó ga o. Mo ti sọ fún ẹ, èmi ò bí mo ṣe ń wù ẹ́ yìí, ojú ẹni tó ti wọ 74 ní physically tí mò ń wẹ̀, ojú 74, but téèyàn bá ṣèwádìí ẹ̀ dáadáa, mi ìròpó tí ìwọ 40. Téèyàn bá ṣèwádìí ẹ̀, Igun Síónì, mi ìròpó tí máa wọ 40, ó kọ̀ ọjọ́ 74 ni. Wàá máa pe màmá, màmí, màmí, màmí. Ìwọ ò rí ẹ̀ra ẹlẹ́gbẹ̀ẹ́ màmá, ò rí bó ṣe rí, ò rí bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ màmá. Ó dàbí ìwọ ló bí màmá o. Bó ṣe rí pálapàla jákujáku ló ṣe rí. O ò tí ì yí padà, Igun Síónì. Thanks for joining, ma. Ó ì yí padà. Èmi rò pé ó ti sàn lára ẹni mi mọ̀ pé kò ì sàn. Èyà èyà. So ẹni tó tọ ìtọ̀ period yẹn lórí yẹn kò tí ì gbàdúrà fún ẹ débi tó máa forgive ẹ. Èpè yẹn sì ń jẹ́ ẹ. Ó wá sùn, wọ́n screenshot yẹ fún mi ni. Ó mọ̀ pé ní bá ní mo wọ page ẹ̀, máa sọ fún yín pé mo lọ wù ẹ́. Mi ò ráyè, mi jáde lánàá ló yẹ ń jáde. Èní ni mo ráyè àti jáde. Ó wá sùn, kò sí nǹkan kan. Ó sùn sórí bẹ́ẹ̀dì inú yàrá ahéré yàrá ẹ̀yìn, ilé bí ilé èkúté tó ń wọ yàrá kan, àdágbé àdásùn ní olóṣì, àdágbé àdásùn. Àwọn ẹgbẹ́ ẹ, God forbid pé máa fẹ́ compare ọkọ mi, olórí ibú eléyìí wèrè. Àwọn ẹgbẹ́ ẹ, wọ́n lọ fún family outing pẹ̀lú àwọn ọmọ àti ìyàwó wọn. Olórí ibú ẹ, ó sì lie down sórí. Mo rí ẹ bọ́n ṣe screenshot ẹ, mo rí ẹ, ó sì lie down náà kó máa ṣe òṣì orí burúkú tó ń ṣe. Igun Síónì, àwọn ẹgbẹ́, as at yesterday, àwa lọ fún family outing. Àwọn ọmọ mi disturb mi lánàá pé rọ àwọn làwọn ní àná yẹn, pé àfi tá a bá jọ ṣe show. Mo dẹ̀ mọ̀ pé wọ́n need attention. Olórí ibú ẹ, ó sì ń sùn sínú yàrá oró, ó sì ń dá sùn síbẹ̀. Igun Síónì, ó sì ń dá sùn síbẹ̀. Ọkùnrin rẹ, ọkùnrin dá, ọkùnrin dá. Olórí ibú ẹ, wà wá dìde nígbà tí ojú ẹ̀ ò tiẹ̀ change, torí pálapàla bó ṣe rí yẹn. Ọlọ́run ló mọ bá bẹ́ẹ̀ ṣe máa rí. Kò ní dáa fún àwọn obìnrin tó gbóbò lẹ́ẹ̀ tó ń do, àwọn tó gbé òbò sílẹ̀ fún ẹ. Igun Síónì, tó ń do, kò ní yẹ wọ́n, kò ní yẹ wọ́n. Mi mọ báwọn obìnrin mi gan ṣe ń feel disgusting. Wọ́n feel disgust láti rí àwọn èèyàn pálapàla báyìí. Nígbà tí eyín ẹ rí báyìí, Igun Síónì, jọ, báwo lábẹ́ ẹ ṣe máa rí o? Igun Síónì elélùbọ́ lẹ́pọ̀n, báwo ni abẹ́ ẹ ṣe máa rí?
Tó jẹ́ pé irú ẹ, irú ò lè bá ọkùnrin ẹgbẹ́ ẹ jà, èyà o ò lè bá ọkùnrin ẹgbẹ́ ẹ jà. Igun Síónì, ìwọ náà wo rẹ̀, ẹ̀ṣẹ̀ yọkan ni wọ́n máa fún ẹ. Ẹ̀ṣẹ̀ yọkan tí wọ́n bá fún ẹ àbí ìfọ̀tí ẹyọkan tí ọkùnrin ẹgbẹ́ ẹ bá fún ẹ, a máa máa kọrin arò nínú ayé ẹ ni. A máa máa kọrin ayò ni wàá máa gbọ́ àti gbé Igun Síónì relé. Olórí ibú, o ò lè fèsì ọkùnrin, obìnrin náà ni, obìnrin ni, obìnrin ni. Elélùbọ́ lẹ́pọ̀n. Nígbà tí mo doubt, mo sure pé bí ẹkùn ẹ ṣe rí bẹ́ẹ̀ lẹ́nu ẹ yìí tí mo wò yìí, bẹ́ẹ̀ lẹ́nu ẹ ṣe rí, bẹ́ẹ̀ lẹ́nu ẹ ṣe rí. Mo ti advice ọmọ ẹgbẹ́ mi máa ń sọ, mo máa ń sọ, mo ní anáìsí ní Ìdúmọ̀tà. Mo ti advice Egun Síónì, lọ bẹ ọmọ tó tọ ìtọ̀ menstruation dé lórí tó gégùn fún ẹ, lọ bẹ. Ọ̀rọ̀ pé mò ń ṣeré ni mo rí ni, mo wò gbé sí ayé ẹ, mo rí pé ọmọbìnrin kan in your teenage years tó bá ṣe àṣemáṣepọ̀, ọmọbìnrin yẹn ó ti tọ ìtọ̀ period, ó ti tọ̀ lé ẹ lórí, ó wá gégùn fún ẹ. Ó rò pé mò ń ṣeré toró lórí burúkú ẹ̀yìn sì wà ní wòlíì ni ẹ, wòlíì aláṣọ pípọ́n, aláṣọ pípọ́n bí aṣọ àparò, wà ní wòlíì ní Igun Síónì. Tàbá wí tọ́nsìn, lọ bẹ ọmọ tó tọ ìtọ̀ period lé ẹ lórí. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Picture tí wọ́n send sí mi, latest picture, bó ṣe ṣì ń sùn bí ahóró, bí eku, bó ṣe ṣì ń sùn tó ń dá sùn sínú yàrá, bẹ́ẹ̀ ló ṣe ìgbésí ayé ẹ. Kò fi ibì kan wọn ẹni bọ, kò fi ibì kan wọn ti ẹ̀ gbọ́dọ̀ fi ìgbésí ayé ẹ, wọn gbọ́dọ̀ fi ṣépè fún èèyàn, wọn gbọ́dọ̀ fi ìgbésí ayé ẹ, Igun Síónì, wọn gbọ́dọ̀ fi ṣẹ́ ìpè fún yàn. Ó máa ah, wọn gbọ́dọ̀, ayé ẹ ti bàjẹ́ o. So o sì ń sun inú òkùnkùn, inú òkùnkùn, inú ilé bí ilé ahéré yẹn, o sì ń sun inú ẹ̀. Ó ìyípadà ìgbésí ayé ẹ àti igbó àtọtí àtògógóró gbogbo ẹ̀, ó yípadà. Ó wá joyè bàbá 74 sínú ilé, orí jákujàku rédèrèdè táwọn ẹgbẹ́ ẹ tó ń jáde pẹ̀lú gbogbo family wọn. Olórí burúkú ẹ, wàá jáde, wàá máa ṣẹnu wọ́tọ̀wọ́tọ̀, ẹnu tó ń rùn bíi ẹnu ẹgọ́rùn á sọ́kàwé. Mi mọ nǹkan tí mo lè fi qualify bí ẹnu ẹ ṣe máa rí. Olòṣì ọba pọkùnrin náà sì wèrè agbẹ́pọ̀ ìlùbọ́ jáde á náà òun náà ọkùnrin o, ọkùnrin nu o. Bọ́kùnrin ò sí ilé gan tó ń bá nọkùnrin dà, bọ́kùnrin ò sí ilé o, ò gbọ́dọ̀ yọjú kọ̀rọ̀ǹkọ̀ yọjú. Wọn á kúkú mú ewúrẹ́ kí wọ́n tó mú ẹ. Igun Síónì, àwọn èèyàn á mú ewúrẹ́ kí wọ́n tó mú ẹ, torí eyín ewúrẹ́ sísun gan ó sì sẹ́ẹ̀tì ju eyín tí mò ń wò yìí lọ. Olórí ibú ẹ, ẹ Igun Síónì, olórí ibú ẹ, ọkù eyín ewúrẹ́, ewúrẹ́ sísun, ewúrẹ́ tó yá àdògùn, eyín ẹ ó sì sẹ́ẹ̀tì ju eyín ẹ lọ. Mo kàn ní eyín ẹ dàbí eyín ewúrẹ́ tó yá àdògùn ni. Mo rí eyín ewúrẹ́ tó yá àdògùn, eyín ewúrẹ́ tó yá àdògùn, eyín ewúrẹ́ tó sun yẹn tí mo rí lọ́jọ́ yẹn, ó sì sẹ́ẹ̀tì ju eyín amúgbó ẹ yìí lọ. Olórí burúkú ọkùnrin, ọkùnrin tó fi ń ṣépè, tó fi ń ṣépè fún ọkùnrin. Mi tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ, ìgbésí ayé ò ṣe fi ẹ̀tì mi lè fi ṣépè fún ọ̀tá mi pàápàá níbi tí ìgbésí ayé ẹ, Igun Síónì, níbi tó bàjẹ́ dé. Olórí ibú, ó ṣe lọ fèsì àwọn ọkùnrin ológogoro eléyín jẹrà. Ó wá sùn, wọ́n ṣe screenshot ẹ̀ mú lórí burúkú ẹ̀. Ìgbésí ayé ò change o, ó sì ń sùn sínú inú yàrá àdásùn ni tí ó sì ná inú darkness. Gbogbo ìgbésí ayé ẹ̀ wá dúró òkùnkùn, ó wá wọnú òkùnkùn lọ, ó wá wọ inú òkùnkùn ẹ, ó wá ń gbé inú òkùnkùn. Olórí ibú ẹ, wà wá ní òun wọ sùtánà, ó rí bó ṣe rí ni, ó rí bó ṣe rí. Àwọn olórí burúkú ẹ̀dá wo ló ń bẹ ló gbé òbò sílẹ̀ fún ẹ? Àwọn olórí burúkú ẹ̀dá wo ló gbé òbò sílẹ̀ fún ẹ pé kó máa dó ìwọ bó ṣe wà? Irun Síónì, ó yẹ ewúrẹ́ gan, tí ewúrẹ́ bá rí ẹ kò gbọdọ̀ jẹ́ odó òun, ó gbọdọ̀ sá lọ ni níbi tí ayé ẹ dàrú dé. Igun Síónì, tí ewúrẹ́ gan bá rí ẹ, á bẹ́, á bẹ́ dànù pé olórí burúkú wo rè, olórí burúkú wo rè, níbi tí ayé ẹ polúkúrú mu ṣe dé. Olòṣì, ó ìgbésí ayé ẹ kò ṣe fi yan gọ̀dẹ́ tó yàn tiẹ̀ lè fi ṣépè fún ọ̀tá èèyàn. Ó wá lie down inú òkùnkùn yẹn, ó wá ń ṣẹnu wọ́n ní òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀ sí màmá ẹ, màmá ò bá dáríjì, màmá ò bá ti la ìjà ẹja pẹlẹbẹ, ẹja díndín, ẹja gbígbẹ pẹ̀lú Sister Jókòó ẹ, pé màmá ò bá ti là. Mo máa padà wò ó, Igun Síónì, máa padà wá ṣe show fún mi, ì tí gbọ́ show ẹ̀. Àwọn gbẹ́bọ̀rùn Ìdúmọ̀tà ni wọ́n screenshot yẹ fún mi. Mo dẹ̀ rí pé ìgbésí ayé ẹ̀ is still the same, stagnant, ó yìí remain stagnant. Mi ìfẹ́ sóyìnbó tó lórí burúkú ni ẹ ò gbóyìnbó, ìwé gan ò lè ká, ò kàwé. Olóṣì, olóṣì tó bá dànù ọkùnrin dànsí, olórí ibú ẹwà abẹ́bòde. Olóṣì, ìwé gan ò kàwé, ọpọlọ ẹ ti dàrú.
Ògógóró àti igbó yìí ni, ògógóró àti igbó yìí ni. Àní ọmọ tó tọ̀tọ̀ period lé lórí yẹn, ó rí ẹyọ kan yẹn ṣe, ó ba ilé ayé ẹjọ́ finally ni, ó bàjẹ́ ni. Bóyá o dẹ̀ ti ń wá ọmọ yẹn, bóyá wọ́n pọ̀, bóyá wọ́n pọ̀, bóyá o ti lọ wá ẹni tó tọ̀tọ̀ period, ó lè jẹ́ ẹni tó lọ wá tó lọ bẹ̀ yẹn might be the wrong person o. Ó mọ̀ pọ́n pọ̀, ó ì tí ì wá wọn pé ni o. Ó lè ti máa rò ó nígbà tí mo ṣe ṣòfò láti pé, ah, òótọ́ ni ó lè dúnmọ̀ta ń sọ o, jẹ́ kí n wá wọn lọ o. Ó lè jẹ́ àwọn tó lọ bẹ̀ yẹn, ó lè má jẹ́ àwọn. Ó mọ̀ pọ́n pọ̀, olórí burúkú. Ìtọ̀ tí wọ́n tọ̀ lé lórí, ó tún affect brain yẹn, o ò tún lè kàwé, o ò kàwé. Olóṣì eégún sí òní, o ò kàwé, orí ẹ ti dàrú. Ìgbésí ayé ẹgbẹ́ kò ṣeé fi ṣépè fún ọ̀tá èèyàn, torí ọ̀tá èèyàn lè sì yí, ó sì lè yí, ó sì lè yí, ó sì lè born again. Mi ìfẹ́ sọ òyìnbó kó lè gbọ́ nǹkan tí mò ń sọ, olòṣì ọkùnrin. Ọ̀tá èèyàn sì lè born again torí ìgbésí ayé ẹ̀gbọ́n ò ṣeé fi ṣépè fún ọ̀tá èèyàn. Olórí ibú ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Dọ́kàsì ẹlẹ́wọ̀n, irú eyín wo rèé? Sá Àríkẹ́ àdé, eyín igun sí òní ni, eyín igun sí òní, eyín tó mi jẹ mọ́, eyín ewúrẹ́ ṣùṣù gan, eyín ewúrẹ́ ṣùṣù gan pàápàá ó better eyín igun sí òní. Igun sí òní lónìí, igun sí òní lónìí, eléyín jẹrà. Ẹni bá rí eyín ìsìn wọn, èèyàn á mọ irú odor tó máa jáde nínú ẹ̀. Sọ́kàwé gan á ìrùn better ẹnu tí mò ń wò yìí, ẹnu tí mò ń wò yìí, sọ́kàwé gan yìí better. Olórí ibú ọkùnrin Dọ́kàsì ẹlẹ́wọ̀n. Wọ́n cut bí 5 minutes àbí 10 minutes. Àwọn gbé boròndúmọ̀ta ni, ah, pé show tí mo ṣe níjẹta yẹn, wọ́n ní mo ò gbọ́ show ẹ̀yẹn, mi ò gbọ́ tán. Mo ní olórí burúkú ẹ̀, ohun ẹ̀ ń ta mí létí, mi ì gbọ́ tán. Èyí tí mo gbọ́ tí ara mi gbóná ni mo bínú jáde ṣe níjẹta yẹn. Èyí tí mo gbọ́ tó rárá inú bí mi. Wọ́n ní, ah, wọ́n ní o ṣe show, Dọ̀kásì ẹlẹ́wọ̀n, wọ́n ní o ṣe show débi pé wọ́n wá. Mo ní rán pé mi ò fẹ́ lọ síbẹ̀, kí wọ́n jọ kí wọ́n bá mi cut. Wọ́n wá cut 5 minutes. Dọ̀kásì, mo mọ̀ pé mo gbọ́ ti part tí o sọ pé o sí ní orí show nígbà tí Mama Sita ṣe show lọ́jọ́ yìí. Mo sọ yẹn mọ́rọ̀. So Dọ̀kásì, Èṣù of London, ah, ẹ kú. Sister Fatima Tijani, thanks for joining. Sister Temilade Jejesu, thanks for joining, ma. Eh, Dorcas, ó sọ nínú voice, 5 minute voice tí wọ́n cut yìí, torí mi ì lè play olórí pé o máa flag mi. Mi ì play ẹ̀gọ́, mi ò gbé ẹ̀gọ́, o sì ń flag mi. Even though o ti block mi, o sì ń flag mi. Dorcas ẹlẹ́wọ̀n. So o sọ pé àwọn ọlọ́pàá mẹ́fà, hey, òun gbọ́ wọn live and direct báyìí ni. Ọlọ́pàá mẹ́fà ní nǹkan bíi 6 o'clock, mo gbọ́ ní o, ní cut tí wọ́n cut fún mi nínú inbox mi. Dorcas, nǹkan tó amaze mi, wọ́n ní mi ìrẹ́lẹ̀ ìgbọ́. Mo ní mi ìgbọ́ o, mi ò mọ̀ṣẹ́ gbọ́, mi ìròpó tí ló 1.5 hours báyìí. Ó ní òun rí wọn live, ojú ẹ kòrókòrò báyìí ló fi ń rí wọn. Ah, Dorcas ẹlẹ́wọ̀n, olórí burúkú, ọmọ òṣì, ọmọ olòṣì, ìyẹn ní ṣe mo ní proof. Ah, Dorcas ẹlẹ́wọ̀n, ó la inú ẹ nínú 5-6 minutes cut tí wọ́n cut fún mi yẹn, 5 minutes something. Ó la inú ẹ, ó ní ó fi ojú ara ẹ, òun wò live báyìí, ọlọ́pàá mẹ́fà ló lọ sọ́dọ̀ Sister Jókòó. Ó sọ wípé lẹ́nu ẹ ló fi sọ o. Ó ní aago 6 o'clock láàárọ̀ ni wọ́n lọ ká Sister Jókòó mọ́lé, which mean ó send èèyàn síbẹ̀ fúnra rẹ̀. Ó dẹ̀ ní kí wọ́n máa ṣe fídíò ẹ̀ fún ẹ, kí wọ́n bá wá record ẹ̀ tán, kí wọ́n gbé fún ẹ, àbí kí wọ́n tiẹ̀ wà ní live fún ẹ, bóyá orí live WhatsApp ló ń ṣe ni o, bóyá live video ni o, ó ní orí bóyá wọ́n ṣe fídíò ẹ̀ fún ẹ ni o. Ó dẹ̀ sọ pé ò mọ nǹkan kan nípa ẹ̀. Olórí burúkú ẹ̀, ah, wèrè ní Dorcas o. Ah, Èṣù of London yẹn gan, mo fẹ́ lónìí ó kéré fún orúkọ tí wọ́n fún ẹ, Dorcas. Ah, Sister Jókòó, ah, ó sọ pé o fojú ara ẹ rí orí ní live and direct, ọlọ́pàá mẹ́fà ló lọ. So wọ́n ti ṣe recording yẹn, wọ́n wá sọ sí àbò tí ẹ̀ ń wò live. Ó wá jẹ́ wà ń sọ kékeré, ó wá pretend pé òun bẹ̀bẹ̀. Ẹni tó bá rí ẹ, tó rí ejò tí ò pa ẹ́ lẹ́kọ́, kó o gbọ́dọ̀ within a twinkle of an eye ni ó yẹ kó wọ́n bẹ́ orí ẹ̀ dànù ni. Dorcas ẹlẹ́wọ̀n, Ọlọ́run, èṣù tó ń pè é kéré o. Sórí èṣù of London yẹn is understatement. Ọlọ́run, understatement ní èṣù of London, Dorcas ẹlẹ́wọ̀n. So which mean pé Àwọn tó rán lọ sí ọ̀dọ̀ màmá my sister Joko, ó ti sọ fún ẹ pé bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, ṣe fídíò ẹ̀, ó jẹ́ ṣe máa pa fídíò tó rí yẹn tó tún sọ time. Ìwọ náà ló wá gbé jáde pé nǹkan kan ṣẹlẹ̀. Àwọn òkúkú mọ nǹkan tó ń lọ. Èmi gan tiẹ̀, èmi gan tún update pé kí ló ṣe Sister Joko, kí ló ṣẹlẹ̀ o, mi ò mọ nǹkan tó ń lọ. Ìwọ fúnra rẹ ló jáde tó wá inform wa. Ó inform wa tán, ó sọ time tí wọ́n lọ ká wọn mọ́lé láàárọ̀ kùtùkùtù, ó sọ iye ọlọ́pàá. Ó ṣe máa padà wá, ó ṣe máa ju fídíò yẹn jáde, a sì máa rí bọ̀. Ó ti jẹ́, ó ti sọ fúnra rẹ̀ náà pé ó rí. So tá a bá rí fídíò yẹn from unknown page, tó bá lọ sí fake page, tó bá gbé fídíò yẹn jáde, ó mọ bó ṣe ṣe tí Brasọjí. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Nǹkan tó wá dùn mí jù ni bí Sister Joko ṣe ń pọ́n ẹ. Sister Joko refuse láti bẹ́ ẹ jà, even though Sister Joko gan mọ̀ ẹ́ pé oṣù abattoir wọ́n ṣe bí Sister Joko lọ kí ẹlẹ́wọ̀n l'Àbújá náà. Wọ́n lọ sí abattoir l'Àbújá, but she didn't come out to say báyìí báyìí ni abattoir ṣe rí. Kò wá sọ bí abattoir ṣe rí, bí olórí ibú ṣé manager ọkùnrin àbí delivery man ọkùnrin tó lọ sọ lọ́dọ̀ Ìyálájé. Mama Sita ò sọ gbogbo ìyẹn, wọn ò sọ bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú Dorcas, èmi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn. Àwọn gbé boròdú mọ́ta ni ibi tí mo gbọ́ tó rí mi fi ṣáná bọ́ọ̀sà níjẹta yìí. Wọ́n ní irọ́ wọn, mi ì gbọ́, mo ní mi ì gbọ́ gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ràn mi létí sẹ̀, mo ò gbọ́, mo kàn fòfò jáde ni. Olórí burúkú ni Dorcas o. Mama Sita ò jáde pé báyìí ni abattoir ṣe rí, pé báyìí ni o, báyìí ni o, báyìí ni abattoir ṣe rí. Ìwọ ti ṣe recording bọ́n ṣe, o ti ready pé tí Mama Sita bá dé nísìnyí, tíjà bá máa ṣẹlẹ̀, ìwọ náà ti ní fídíò jáde. Ìwọ náà kọ́ lọ gbé fídíò yẹn jáde, ò ní gbé jáde lọ́dọ̀ ẹ̀. Àkọ́ máa rí pé sọrí bí fídíò àwọn Sisi Alágbo àti ẹnjìnìà Kòrá pẹ̀lú ẹlẹ́pọ̀n èlùbọ́, ẹlẹ́pọ̀n dandruff, bí fídíò yẹn ṣe jáde from unknown source. Dorcas, ó dẹ̀ sọ pé o ti rí fídíò yẹn láti January, kí fídíò àwọn bọ̀dá ẹlẹ́pọ̀n dandruff, kí ẹpọ̀n tó bẹ̀rẹ̀ sí ní fly one way or the other, ó ti rí, ó ti rí ẹ́. So ó wá ti reserve fídíò Sister Joko yẹn. Ah, Dorcas, ó burú o, ó burú. Ọlọ́run, tí Sister Joko bá kọ́, tí wọ́n bá mọ nǹkan tó ń go through now, ah, she will never know, she will never understand. Ìwọ ló jáde tó wá inform wa. Ah, Uncle Adédèjì, mo ti sọ pé ẹ má worry, èmi máa ṣe show fún yín, èmi sì máa padà ṣe show fún yín. Ọlọ́run ṣe màmá wà lórí péjì mi, mo ti rí màmá lẹ́ẹ̀kan. Mo ń fi ẹjọ́ bọ̀dá Uncle Adédèjì, mo ń fi ẹjọ́ sùn báyìí o. Gbogbo Ìdúmọ̀tà, tẹ bá máa bú àwa ará UK, ẹ jọ̀ọ́, ẹ máa là, ẹ má kó gbogbo wa pọ̀ mọ́ra wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Àwọn olórí ibú Dorcas ẹlẹ́wọ̀n yìí àti ẹja tínrín, àwọn onísọnu, àwọn tí wọ́n gbé wa lọ́wọ́ bọ̀dá Uncle Dèjì rẹ o. Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kémi jáde fún yín o. Ẹ máa là á, kò ń ṣe gbogbo àwa ará UK. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Bí mo ṣe gbọ́ 5 minutes yẹn, 5 minutes kìíní kan yẹn, mo ní Dorcas orí live, ó ní òun ó fẹnu ara mi ìbá play ẹ̀, ó máa flag mi, ó ń flag mi already, mi play ẹ̀, ó yìn flag mi. Àmọ́ ìwà sọ pé wá play, ó máa ru page mi lọ ni, ó máa ru page mi lọ ni. Ẹ́ ó ní òun fojú ara òun rí báyìí live. Ó sọ, ó ní live, mo fojú ara mi rí live. Ọlọ́pàá mẹ́fà ní 6 a.m. ni wọ́n lọ ká. Fúnra rẹ̀ ló sọ, fúnra rẹ̀. Mi ìrírú Ọlọ́run rí. Olórí burúkú ni Dorcas ẹlẹ́wọ̀n o. Ah! Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń bá Dorcas ṣe, gbogbo yín pátápátá, ẹ̀ tí ì mọ̀ lẹ́ràn. Ẹ̀ tí ì mọ̀ nǹkan tẹ́ kò sí ẹ̀yin mọ́ o. Even ẹja tí ń rí tó ń ṣe my friend, my friend now, mo mọ̀ pé torí owó sílẹ̀ méjì sílẹ̀ mẹ́ta tó sì ń gbà lọ́wọ́ Dorcas ẹlẹ́wọ̀n, ikú àti àrùn ó sì máa pa gbogbo àwọn tó ń gbé owó fún Dorcas. Ikú àtàrùn máa pa wọ́n, á wá ku ibi tí ẹja tínrín máa ti máa rí owó. Ibi tíjà máa ti bẹ̀rẹ̀ nìyẹn, ibi tí ìjà tó ti máa bẹ̀rẹ̀ òun nìyẹn. Ẹ́ ó wá gba mo ní mi ìgbọ́ bẹ́ẹ̀ yẹn, mi ìgbọ́ part yẹn, mi ìgbọ́. So Mama Sita tí wọn ò mọ̀ pé wèrè làwọn bá deal, wọn ò mọ̀. Mama Sita dẹ̀ refuse láti bàjá, wọ́n refused. Olórí burúkú ni Dorcas ẹlẹ́wọ̀n o, olórí burúkú ayé àti ọ̀run ni Ọlọ́run. Ha! Ó lóun rí live and direct, fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ. Kò ń ṣe pé wọ́n sọ fún mi, wọ́n kọ̀ tí ibẹ̀ yẹn, wọ́n kọ̀ tí ẹ̀ fún mi sínú inbox ni. Ó lóun wà bẹ́ẹ̀ live and direct, 6 o'clock. Ó tún sọ time, ó tún sọ time.
Adéọlá Tọ́lání, Mama Sita has been released since 3 days. Mi gbọ́ mo ṣẹ́rí lẹ́ni iná mi ò mọ̀. Sister Adéọlá Tọ́lání, how true is this? Ṣé wọ́n ti release wọn lóòótọ́ ni? For not during a court case with Misoro. Joko really trying. Sister tí wọ́n sọ̀rọ̀ yìí, ṣé ẹjọ́ ṣé lóòótọ́ wọ́n ti Sister Joko? Oh yeah, she has been released o. Hey! Mo lọ wo page wọn kí n tó jáde nísinsìnyí, mo wá padà sọ́dọ̀ Amẹ̀bọ. Amẹ̀bọ ni mo tún ṣì ń rí update wọn, mo sì ní tí n bá ṣe tán kí n wọ inbox Amẹ̀bọ lọ ni. Mi wọn tí update lórí page wọn pé àwọn ti wà around or something, torí page yẹn ò tí wà updated, òun mo ṣe tí mọ̀. Kò wà updated. Mi ò rí o, Sister Tọ́lání, mi mọ̀ o. But I hope she's seeing all this ṣá. I hope she's seeing all this o. She's ah, mo sọ níjẹta ẹ sí lórí péjì mi, Sister Àyìnkẹ́ Àdè. Ẹ nígbà tí mo gbọ́ díẹ̀ nínú show tó ṣe tí mi ò fi bínú, orí mi tọ̀nà jáde níjẹta. Ẹ lọ wo show mi tí mo ṣe ń jẹta, orí mi tọ̀nà jáde ni, èmi ò gbọ́ tán. Òun ni mo sọ nígbà yẹn, mo ní òun mọ̀, èmi ò tiẹ̀ wá gbọ́ part eléyìí tí mo gbọ́ nísìn tó ní òun fojú ara òun báyìí, òun rí life. Àní wọ́n kọ̀ tiẹ̀ fún mi, kò ń ṣe pé àwọn gbé ẹ mọ̀ tí àwọn gbéborùn dùn mọ́ta bá sọ fún mi, mo lè ní bóyá wọ́n fi kún. Wọ́n kọ̀ tí 5 minutes something yẹn, wọ́n kọ̀ tiẹ̀, wọ́n sọ sínú inbox mi ni mo gbọ́. Ó ní òun rí wọn live, ó ní òun rí wọn live. So èmi ti mọ̀ ẹ́ pé òun ló ṣe iṣẹ́ yẹn. Ṣẹ́rí nígbà tí mo jáde ń jẹta, mo mọ̀ ẹ́ pé òun ló ṣe, kò sẹ́ni tó lè bá mi sọ. Mo mọ̀ ẹ́ pé òun ló ṣe iṣẹ́ yẹn, ọwọ́ ẹ̀ níṣẹ́ yẹn ti wà. Ìgbà tí Sister Jókòó ti ta kú sẹ̀, mo sọ ń jẹta. Ẹ mo mọ, mo sọnà àníkẹ́ lọ́wọ́ show tí mo ṣe ń jẹta yẹn sẹ́. Mo ní wọ́n sì ń sọ pé àṣebí wọ́n show wọn, mo share post wọn náà, mo share post yẹn pé "I hope you get well soon o," tí wọ́n show drip ọwọ́ wọn tán wà lọ́sípítù. Mo sọ ní ìjẹta yẹn, mo ní ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé tí wọ́n sì ń sọ pé àwọn sick, tó yìí sick, mo sọ ẹ́ wé olórí burúkú ni Dorcas o. Ó dẹ̀ mọ̀ pé wọ́n sick, ṣe mo bóyá ò tiẹ̀ mọ̀. Sister Jókòó gbéra wọn sórí Facebook tí wọ́n show wọn pé àwọn sick, wọ́n gba drip lọ́sípítù báyìí ni. Dorcas èṣù lọmọ láti inú oyún yìí kọ́lọ́. Ah, kí ni mo lè fi pe Dorcas o? Ah, kí ni mo lè fi, ah, oh my God, èṣù gan is understatement, èṣù of London gan is understatement. Ọlọ́run, mi mọ nǹkan tí mo lè fi qualify ẹ̀. Sister Jókòó, wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n ní rọ́, wọn ò fẹ́, wọ́n náà wọn ò lè bú màmá, wọn ò dẹ̀ fẹ́ bá a jà, even though wọnú tú àṣírí kọ̀ọ̀kan tó wà between Sister Jókòó and her, wọnú gbé jáde, still she still refused. Eh? Tó bá jẹ́ irú wọnú ní Sister Jókòó ní time tí gbogbo owó òṣòwò, owó ọmọ, owó Mohbad, òṣòwò Mohbad yẹn, ẹja tírín á ti gbé omi parí, á ti ya wèrè gidi, ó máa ma ta ẹnu ẹ pẹlẹbẹ, tójú ẹ dàbí ojú ọ̀bọ tí wọ́n ti bọnú ìgbẹ́. Ọlọ́run, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Tí bá ní wò, Ọlọ́run, Ọlọ́run, wọnú ò fine, mo fi Ọlọ́run búra sórí o ò fine, sórí ẹnu ẹ pẹ́tẹpẹ́tẹ, torí pẹ́tẹpẹ́tẹ ojú ẹ wá bí ìdẹ̀fẹ́ bú ẹ o ò fine. Sórí lọ ṣe plastic surgery sí ẹnu ẹ àti voice ẹ yẹn, lọ ṣe plastic surgery. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Olóṣì lára àwọn tó jẹ́ kí ọkọ Adédèjì máa sọ̀rọ̀ sí àwọn ará UK, olóṣì ọmọ àtòwò àti Dorcas, olórí burúkú ni wọ́n wọ̀wọ̀, wọ́n wọ̀wọ̀, wọ́n ṣe burẹ́wà níta ni wọ́n ṣe burẹ́wà nínú àti inú àti ìta, wọ́n burẹ́wà ni. Wọ́n burẹ́wà ni. The only difference between ẹja gbígbẹ àti kéèké wọn ni pé ìkékè wọn ṣe rí abirùn ní kékè wọn, ìyẹn abirùn ni láti inú oyún. Ẹni tó bá ti rí abirùn ní Dorcas ẹlẹ́wọ̀n. Ṣebí ẹja tí rìn yẹn ti ẹ̀ straight díẹ̀, ìkẹ́ ẹ pé ojú ẹ̀ yẹn, ah, ojú ẹ̀ yẹn ò dáa. Pẹ̀lẹ́ wọnú, má bínú, mi ìfẹ́ bú ẹ. Ẹnu ẹ wá rí, ẹnu ẹ rí pẹ́tẹ́pẹ́tẹ́, ó dàbí Halloween drawing kan tọmọ mi draw years back, bẹ́ẹ̀ ló ṣe rí. Halloween oní Max Brown kọ báyìí, bẹ́ẹ̀ lójú ojú wọn ní ṣe rí. Lọ ṣe plastic surgery, lọ ṣe plastic surgery sí ẹnu ẹ yẹn pẹ̀lú ohun ẹ tó ń ta pàpàpàpàpàpàpà. Ẹ olórí burúkú làwọn ọkùnrin tó ń dùn ẹ, olórí burúkú. Ìwọ àti igun Síónì wọnú, ìwọ àti igun Síónì ló yẹ kẹ́ máa fẹ́ra yín. Olórí burúkú lẹ́yìn méjèèjì. Dorcas ẹlẹ́wọ̀n, òun tiẹ̀ depression ló máa pa.
Voice ẹ̀gọ́ tí mo sì ń gbọ́, tí mò ń gbọ́ voice 5 minutes, Dorcas, voice 5 minutes ẹ tí mo gbọ́, ó máa ti times 20 size ẹ̀. Ọ̀dọ́ bó ṣe ń sound, ó sound bí ẹni tí wọ́n fi ẹ̀bà tútù tó le tí wọ́n ní kó swallow ẹ̀, kó wá dúró níbi throat ẹ̀, kò lè jáde, kò lè bọ́ sísàlẹ̀, ẹ̀bà yẹn wá dúró. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sound ní tiẹ̀. Mo dẹ̀ ti advice ẹ̀, má lọ lo Kilimanjaro, Dorcas. Dorcas ẹlẹ́wọ̀n, tó bá lọ lo Kilimanjaro tiẹ̀ ta ábírun ẹ̀yẹn, ó máa wá jáde. Seriously, ó máa jáde. Lẹ́yìn tó máa fi jáde, ojú ẹ̀ tẹ́lẹ̀ tó ti rí pálapàla yẹn, Kilimanjaro àtúbàyé ojú ẹ̀ jẹ́. Filter gan á refuse láti filter ẹ̀. Ẹ́ mi ìrírú Ọlọ́run rí. Ó wá ní òun wò nǹkan tó ó ní life, ó fẹ́nu ara ẹ̀ sọ ni o. Ó ní life, òun rí life and direct. Fídíò yẹn ti wà lọ́yẹ̀ mọ́ ṣe arrest òun, bọ́n ṣe arrest Sister Joko, fídíò yẹn ó ti wà lọ́wọ́ ẹ̀. Ó ṣe máa gbé jáde, ò ní gbé jáde báwo? Ó máa gbé jáde, ó kàn ní gbé jáde lórí page ẹ̀ direct ni, ó máa lọ sí page ni. Àmọ́ bó ṣe lọ, àbọ̀ lórí burúkú ni ẹni Dorcas ẹlẹ́wọ̀n. Àmọ́ bó ṣe ń lọ, ó máa lọ gbé page mi jáde. Bó ṣe ń wò mí, ó wà lórí page mi báyìí sí, òun wò mí. Dorcas ẹlẹ́wọ̀n, ó wà lórí page mi jì, òun wò mí with fake ID. Even though o ti block mi, ó ní fake ID tó fi ń wò mí. Ó yìí máa gbé fídíò yẹn jáde, kò tí ì yá ni. Òun dúró kí Mama Sita bá jáde, tó ń bá ṣe tán, kó wá sọ̀rọ̀. Ìgbà ni fídíò yẹn kàn jáde from nowhere. Ẹ ní mẹni tó ní page yẹn tó máa ti jáde, ẹ ní mẹni tó ní fídíò yẹn sì máa jáde. Sister Joko, tó bá yẹ pé wọ́n ti jáde lóòótọ́ o, bí sister tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn bí wọ́n ṣe sọ, ó bá yẹ pé wọ́n ti jáde, kí wọ́n lọ wo show tí Dorcas ṣe ní, ṣé àná ni, àná àbí ìjẹta? Ìjẹta ni mo jáde tí mo gbọ́ díẹ̀ nínú show olórí burúkú tó ṣe tí mo bínú jáde yẹn. Kí wọ́n lọ gbọ́, wọ́n á ti mọ̀ pé àwọn òun mo sọ̀rọ̀ níjẹta yẹn pé Dorcas òun ló orchestrate arrest yẹn, òun ló orchestrate ẹ̀. Ó kọ̀ lo ẹja tínrín, ó máa fún ẹja tínrín 1 million. Tó bá ti fún ẹja tínrín 1 million, ìyẹn á kọ̀ gbé case bọ́ta ni. Òun ló ṣe lu ẹja tínrín, ẹja tínrín ló lò, ẹja wẹ́wẹ́, òun ló ṣeṣẹ́ yẹn. Ìgbà tí Sister Jókòó ò fẹ́ bàjà, òun kò fẹ́ bá màmá tí wọ́n náà, òun ò bá màmá jà, òun ló ṣe ń jù, òun ló ṣe ń jù. Kò mọ nǹkan tó lè ṣe fún nǹkan, ó lu ẹja tínrín ni. Olórí burúkú ẹ̀, ó wá ń sọ̀rọ̀, ó ráhùn, ó ráhùn sọ̀rọ̀. Ẹ bá, ẹ má bínú, ẹ jẹ́ bá mo ti ẹ̀ tí ń bẹ kò gbẹ bẹ́ẹ̀ mi. Olórí burúkú ni. Ah, ibi tó yà mí lẹ́nu jù ní ẹ, Dorcas, ó ní orí live, ó tún sọ time tí wọ́n lọ gbé Sister Jókòó 6 a.m. Fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ. Mo gbọ́ sí etí mi, ohun ẹ kíkì yẹn ló fi sọ tó ti wà depressed yẹn. Dorcas ẹlẹ́wọ̀n ló fi sọ. Ṣé tá bá ń jà bí kákú ni? Ẹni tó wà ní hospital tá a rí bọ́n ti ẹ̀sọ̀ yẹn fún wa pé Sister Jókòó sick, a rí èmi gan ṣe ẹ̀ ní time yẹn pé "I hope you get well soon o," tó ń gba drip. O ò tiẹ̀ ro yẹn. Yes, o lọ gbé ọlọ́pàá, o lọ jẹ́ kó ọlọ́pàá lọ ká wọn mọ́lé, o tún record ẹ̀, o tún gbé record ẹ̀. Ah, ṣe rí ẹni tí mò ń wò tí ó máa brutal jù ní sister lady Adéadé yẹn. Lady yẹn ń gbìyànjú, ó ń gbìyànjú pé ah, irọ́, ah, irọ́, mo fẹ́ dá dúró sẹ̀, àní mi ìfẹ́ ṣe fracas. Bẹ́ẹ̀ wọ́n á pè, wọ́n á ti bọ́ta, bẹ́ẹ̀ wọ́n á wọ bọ́ta, bẹ́ẹ̀ ló ń tiraka pé rọ́ mi ìfẹ́ béèyàn jà mọ́sẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ṣe máa ṣẹlẹ̀, bóyá ti case Sister Jókòó yìí ni tí ó máa wọ́ Adéadé títí tí Adéadé gbọ́dọ̀ ṣe show. Ibi tí wàhálà àwọn àti Adéadé máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Torí bí Dorcas ṣe wà yìí, tó bá lè ṣerú nǹkan báyìí fún Sister Jókòó, ha, gbogbo detail ọwọ́ Adéadé ló máa gbé jáde. Ó mọ detail Adéadé. Ah, ṣèbí gbà tí wọ́n náà kọ́ unveil Adéadé, ó sọ 1 million yẹn láyà gbà ó, kó fi lọ́kàn balẹ̀ pé rọ́, ò lè sá lọ, o ò lè sá lọ, ń bò ló ń sá lọ, gba 1 million gbàm, ó yá bọ́ta. Ìyẹn kọ́kọ́ sáná pé ayé ẹ ṣe gbìngbìngbìngbìn, wọ́n gbóhùn jáde. Ó kọ́kọ́ sá, ó sọ 1 million lù gbà ó. Nìyẹn náà bá ní Okay, no problem, no problem," pé òun àmọ́ òun ẹ òun kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, òun kọ́ ló ọmọge ṣáídá. Wọ́n dà sórin ọmọge ṣáídá, ọmọge ṣáídá kínní kan, ó dà sórin. Ó ń tiraka pé òun ò fẹ́ ṣe fracas yẹn mọ́, ṣùgbọ́n kò lè escape ẹ̀. Nǹkan tí Dorcas máa fi ojú Adé rí, tó máa fi ojú ẹ̀ rí. Ṣe rí àwọn nuisance, àwọn olòṣì, ọmọ olòṣì yẹn àti fẹ̀gẹ̀dígẹ́ piggy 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 wọn ní Indiana, piggy Indiana, àwọn yẹn ò relevant. Adé yẹn gangan ló need. Ìyẹn ò dẹ̀ fẹ́ ṣe fracas. Ìyẹn náà máa tó dé, ó ti ká yẹn náà mọ́wọ́. Ibi báyìí la máa wà.
Ọlọ́run, ibi tá a máa wà ni mo máa ń sọ pé ikú ò ní pa èèyàn kankan nínú àrùn ò ní ṣe wá. In fact, àrówó àti mara data, ibi la máa wà. Ah, nǹkan tó máa fi ojú adé adé rí. Ok o, níbo ni àwọn sister kinní kan, àwọn uncle Arẹ̀mú, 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 níbo náà wà? Ẹ ọkùn Ọlájìwọ̀n, ọkùn kinní kan, níbo ni gbogbo wọn wà? David Onípalẹ́pọ̀ nǹkan, níbo gbogbo wọn wà? Ó sì máa nídìí ẹ̀, ó sì máa nídìí adé adé. Ṣẹ̀rí àwọn piggy Indiana yẹn àti ọmọ olòṣì, àwọn yẹn relevant, àwọn yẹn relevant. Mi ò dẹ̀ ń fẹ́ gbọ́ ṣó àwọn yẹn gan pàápàá. They are miscreants. Ẹ ti rí wọn, piggy Indiana àti ọmọ olòṣì, àwọn yẹn relevant. But tí adé adé bá ṣe show, mo lè gbọ́ yẹn, mo sì lè stand the voice ẹ̀, mo dẹ̀ lè gbọ́ torí pé kò ń ṣépè, kò ń ṣépè. Ṣùgbọ́n olórí burúkú Dorcas ẹlẹ́wọ̀n yìí, àmì lè gbọ́ show ẹ̀ o. Aside from the fact that pé voice ẹ̀ irritate me, ó tún ṣẹ́ ìpè, ó tún ṣẹ́ ìpè. No, I can't do, I can't, I can't. Sister Joko, I hope you learn from this o. Ah, ẹ ti gbéná sóró. Ah, Jesus, ẹ ti bá ọmọ yìí sùn, ẹ ti darapọ̀ mọ́, ẹ ti rorò mọ́ olórí burúkú ọmọ yìí, ẹ ti rorò mọ́. Ó ti rí inside out yín bó ṣe wà yìí, ṣó ló fẹ́ ṣe? Àní ó sọ débi pé èwo ló kàn ẹ, kí ni slang ẹ? Aṣọ làwọn ń tà o, àbí báwo ni gbéborùn jùmọ̀ta ṣe sọ? Ah, ó tún ní aṣọ làwọn ń tà tiwa o. Kí ló ka yé? Kí ló ka yé? Ọmọ òṣì tí ìyá kan bí tó yẹ kí ìyá ẹ̀, ìyá onílà lójú yẹn, tó yẹ kó fi ṣe period, kó fi ṣe period dànù, tó bí sínú ayé tí ó ṣé ìyá ẹ̀ Dorcas ẹlẹ́wọ̀n, ṣé ìyá ẹ̀ nígbà tó wà nínú ìyá ẹ̀, ṣé ìyá ẹ̀ ò ṣe scan ni? Ó yẹ kí ìyá ẹ̀ ṣe scan nígbà tó wà nínú oyún náà. Ó yẹ kí wọ́n ti sọ fún ìyá ẹ̀ pé ọmọ tó fẹ́ bí yìí o, báwọn ṣe rí i nínú scan yìí o, tètè lo oògùn kó flush it out. Aside from pé o ní ké lẹ́yìn ìkẹ́ ò pé, ẹsẹ̀ náà tún rí kọ́lọ́kọ́lọ́ pé o máa da ayé láàmú. In fact, ó jọ èṣù kí màmá ẹ wá wulẹ̀ bí ẹ kó rọra dẹ́ ẹ padà síbi tó ti ń bọ̀. Ṣé ìyá ò ṣe scan? Dorcas ẹlẹ́wọ̀n, ṣé ìyá tó bí ẹ, ìyá ẹ kò ṣe scan? Torí tó bá yẹ kó ṣe scan ni, torí bó ṣe rí, á ti flush ẹ dànù. Ok, ìyá ẹ tún wá bí ẹ sáyé nìyẹn, kò tún rí ẹ tọ́, kò rí ẹ tọ́, kò rí ẹ tọ́ rárá. At the end of the day, socials ló ọ̀dọ̀ socials ló tún land sí. Ìgbésí ayé ẹ tó ti bàjẹ́ láti inú ẹyẹ, láti inú oyún tẹ́lẹ̀, ó kúkú wá worse. Kí ìgbésí ayé èèyàn kó bàjẹ́ láti inú oyún, kó wá worse sí ìta. Ẹ̀rí pọ́ lẹ́tìkẹ́ ẹ́, ẹ̀rí pọ́ lẹ́tìkẹ́ Dorcas ẹlẹ́wọ̀n. Ah, mo shock ní ṣá nígbà tí mo gbọ́ 5 minute video yẹn. Àwọn gbẹ̀bọ̀rùndínmọ̀ta ni ah, ẹ̀ tí ì gbọ́ eléyìí. Mo ní mo gbọ́, mi ìgbọ́ tọ́nà bò torí inú run mi jáde ni. You are there. Ah, oh, Sister Joko ní láti mọ gbọ́ fídíò yẹn, wọ́n ní láti lọ gbọ́ show yẹn. She has to listen to that show kó lè mọ̀ pé nǹkan táwọn ejò làwọn ti gbé sí abẹ́ pillow táwọn fi ń sùn láti jọ ọ̀dọ̀ yìí, ejò ni, ejò ni. And she need to learn, she need to learn pé kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ lórí Facebook yìí. Ọ̀rẹ́ real life gan mi ìmọ̀ ṣe sẹ́ẹ̀ ká má ìwà sọ ọ̀rẹ́ tá ìríra sójú. Ẹ̀yin ti ríra yín sójú o. Sister Joko àti olórí burúkú ọmọ Dorcas ẹlẹ́wọ̀n yìí, wọn kò ń ṣe ẹ̀kan kẹ́ ń ṣe ẹ̀mejì náà ti ríra wọn. Wọ́n ti ríra wọn sójú dáadáa tí wọ́n ríra wọn ni. Ẹja tí rín ìyẹn, ẹja wẹ́wẹ́ yẹn náà, wọ́n á ti ríra wọn sójú. Ẹ wá ní ẹ̀ ń ṣe ọ̀rẹ́, ọ̀rẹ́ tó rí pé ara ẹ̀ ò yá, tó tún gbé ọlọ́pàá kó tó wá kẹ́ ẹ mọ́lé. Me understand, and you refused. She tries so hard pé no, mi ò ṣe Dorcas, mi ì fẹ́ bẹ́ẹ̀ já o, mi ò fẹ́ bẹ́ẹ̀ já o. Kì í ní kan gbogbo ìgbà tí ọ̀rọ̀ ti jíjẹ justice for Mohbad, owó yẹn ṣàṣẹlẹ̀, ó ṣàjà rọ̀ ìràn ìràn ìràn. Tó bá jẹ́ ìjà tínrín ló lọ ṣe sí ọ̀dọ̀ ẹ̀, ìyẹn Dorcas ẹlẹ́wọ̀n ló lọ ṣe sí ọ̀dọ̀ ẹ̀ pẹ̀lú owó yẹn ni, pẹ̀lú Sister Joko, ẹja tínrín á ti da gbogbo ẹ̀rù. Ẹnu ẹ̀ pẹlẹbẹ àtẹnu ẹ̀ pẹyẹpẹyẹ àtọjú ẹ̀ tó fúnpọ̀ bí ojú clown, ojú Halloween clown tó fúnpọ̀ bí ojú Halloween clown yẹn, á ti bà gbogbo ẹnu yẹn jẹ́. Àwọn aṣojú aṣẹnu yẹn fẹ̀rẹ̀gẹ̀rẹ̀ pẹ́tẹ́pẹ́tẹ́ báyìí. Ọlọ́run dáríjì mi, oh God, mo dẹ̀ ti ní mi ìfẹ́ bú ẹ. Á ti da gbogbo ẹ̀rú, á ti da gbogbo ẹ̀rú. But Sister Joko insist pé rọ irọ́ sẹ̀, mi ò ní bẹ́ẹ̀ jà sẹ̀, mi ò ní bẹ́ẹ̀ jà, èmi ò mọ̀ nǹkan tó wà láàrin yín o, mi ì mọ̀. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, I hope you learn. Not only that he orchestrate the arrest, not only does he do that, ó tún jáde síta, ó tún wá fi ń ṣe yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ ló ṣe, yẹ̀yẹ́ show ló ṣe yẹn. Yẹ̀yẹ́ show ní Dorcas ẹlẹ́wọ̀n tó wá ṣe, tó ń fẹ́ kẹ́ ẹ ṣáà máa bá wa bẹ̀ wọ́n, Ẹ̀yin kan, ah, ẹ̀yin náà, ah, mummy, mummy, ẹ̀yin tó fẹ́ arrest wọn ni, mummy, ẹ má arrest wọn. Mo gbọ́ yẹn nínú 5 minute show. Àní mi gbọ́ yẹn nígbà tí mo jáde ń jẹta. Mo gbọ́ yẹn nínú 5 minutes show tí wọ́n kọ́ ti fún mi lẹ́yìn ẹ̀ níyì. Ẹ ah, ẹ̀yin náà tó fẹ́ arrest Sister Joko ni, ah, ẹ má ti jà sọ yẹn jọ, ẹ jẹ́ ká sọ yẹn after the show. Ẹ inbox mi, ah, ẹ má ti. Ó wá ṣe yẹ̀yẹ́ Sister Joko ni. I hope she learn. I hope she learn from this, because me understand. Me understand. And then the others, ẹ̀yin yòókù tẹ surround Dorcas, Ọlọ́run á jẹ́ ẹ gbọ́. Bó bá tiẹ̀ jógùn ló ń lò fún yín gan pàápàá, tó bá jógùn ló ń lò, ó yẹ kógùn yẹn máa expire. Ṣe bógùn máa expire? Mo gbọ́ pé wọ́n ní ògùn máa expire. Tó bá jẹ́ ògùn ló fi mú yín, ẹ̀yin tẹ́ ṣe wà lágbègbè Dorcas, ẹja wẹ́wẹ́, ìwọ náà máa dira, torí rìkíṣí tó dá yín pọ̀ kò ní pẹ́, tó kò ní pẹ́ jù nísinsìnyí, rìkíṣí yẹn máa tú yín ká. Ibi ìbàyìí la máa wà, kò ní pẹ́. Rìkíṣí tó dá yín pọ̀ yẹn, ó sì máa tú yín ká. Gbogbo ẹ̀yin tẹ́ surround Dorcas, tí ẹ bá learn from this thing to happen now, torí tí wọ́n bá ní ta ló close lórí pé àwọn tó ń sọ̀rọ̀ lórí social media tí wọ́n jọ close mọ́ra wọn, Dorcas ẹlẹ́wọ̀n yìí pẹ̀lú Sister Joko, wọ́n close ni. Mo rò pé wọ́n close jù, torí wọ́n ríra wọn, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe ẹ̀ẹ̀mejì náà ti ń ríra wọn. Even though Sister Joko lives in Nigeria, Dorcas ẹlẹ́wọ̀n òun wà ní UK, ní London. Wọ́n ti ríra wọn láì ṣe pé Sister Joko travel wà, wọ́n ti ríra wọn numbers of time. Tí Dorcas bá lè ṣe irú nǹkan báyìí fún Sister Joko, how much more you, ẹ̀yin tẹ́ surround ẹ̀, ẹ̀yin tẹ́ surround ẹ̀? Kò dẹ̀ yẹ kí n tú kó tún wá yà mí lẹ́nu náà, kò yẹ kó tún yà mí lẹ́nu náà tó bá lè ṣe nǹkan tó ṣe yẹn fún màmá, tí màmá tó ń gbálẹ̀ ní abattoir, tó dẹ̀ yín insist di ọ̀la ọlọ́la yìí, níbi tí ayé Dorcas ẹlẹ́wọ̀n ta pa òde, di ọ̀la ọlọ́la ọlọ́la yìí, ó sì yín insist ni pé òun ò rí lọ́ọ̀yà. Ẹni tó jẹ́ pé ó wà nínú ẹ̀wọ̀n for how many days? One month. For one month ní Nàìjíríà. Ìwọ ará UK o, tí wọ́n lọ, wọ́n tiẹ̀ tún wá sọ pé any kind of ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n tó sí ẹ̀wọ̀n bíbá ẹ̀wọ̀n kékeré, wọ́n lọ gbé ẹ lọ sí àárín criminal. Wọ́n ní àwọn Boko Haram náà máa ń gbé lọ sí ibi tí wọ́n gbé lọ. Ẹni tó wá gbà ẹ́ lẹ̀, tó gbà ẹ́ lẹ̀, tí gbogbo lọ́ọ̀yà tó ti sọ 40 million fún tó ń rí ẹ gbà ẹ́ lẹ̀, tó jẹ́ pé ẹni tá à ń sọ yìí tí màmá gbé lọ́ọ̀yà dìde, lọ́ọ̀yà yẹn ló wá gbẹ̀ ẹ́ lẹ̀ tó fi bẹ́ẹ̀ dànù. Ó dẹ̀ padà, ó tún wá bú wọn náà nẹ̀ dóò. Mi ò lè sọ pé òun àti màmá close, tó ní mi ìròpọ̀ ríra wọn náà lẹ́yìn olórí burúkú time tó lọ, tó fẹ́ lọ attack màmá ní hotel nígbà tó wà ní London yẹn. Then tí èyí tó ṣẹlẹ̀ ní ìjà Stratford yẹn, mi ìròpọ̀ wà ń bẹ̀, kó lọ. Ó dàbí ní court wọ́n tún ríra wọn. Mi ì mọ̀ bóyá màmá rí ní time yẹn tí wọ́n lọ bá màmá ní court, tí wọ́n na màmá ní court yẹn. Mi ì mọ̀ bóyá màmá rí, but a rí show yẹn, bó ṣe ru ìdí pẹlẹbẹ. Ó dàbí bẹ́ẹ̀ náà ti ya fọ́tò yìí níbi tó ti rìn lọ. Ó dàbí bẹ́ẹ̀ náà ti ya fọ́tò, kò tiẹ̀ yé mi rántí. Àwọn ọmọ ayé ya fọ́tò yẹn látẹ̀yìn nígbà tí já bẹ́lẹ̀ báyìí, wọ́n da fọ́tò síta. Ó dàbí so mi rò pé màmá wọ́n rí tó Sister Jókòó. Sister Jókòó rí dáadáa, wọ́n hug, wọ́n ṣe party, wọ́n jẹ, wọ́n mu numbers of time. Ẹ tó bá lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún Sister Jókòó, ah, ẹ̀yin tẹ́ wà lágbègbè ẹ̀ tí ẹ̀ tí èrè sojú kékeré ní títí. Ọjọ́ tí owó tí wọ́n ń fún Dorcas, tí ọjọ́ tí owó yẹn bá tọ́, ìyẹn àwọn olórí burúkú tó ń dáwó lẹ̀ fún, tí kú bá pa wọ́n tán báyìí, tí àrùn bá gbé wọn dè, tí àìrójú àìráyè tó ká wọn mọ́lé, tí wọ́n ráyè fún ní owó mọ́, gbogbo ẹ̀yin yòókù tẹ́ wà lára ọ̀jẹ̀ ilẹ̀ dáràn, torí bó ṣe wà, Dorcas ò lè ṣiṣẹ́. Dorcas kò lè ṣe iṣẹ́. Àwa taxpayers, àwa là ń tọ́jú irú wọn àti olóṣì ọmọ ọmọ ẹlẹ́nu pẹ́tẹpẹ́tẹ, amúnibúni ẹran bí yẹ dédé tó bí ọmọ 27 payers, àwa là ń bọ́ wọn. Dùn ẹni ṣó ti ń dùn ẹni, kí ló ṣẹlẹ̀? Ṣèbéèrè mò ń bẹ́ ẹ ṣe olòṣì ọmọ èrìgìnà ẹ kò lè ṣe iṣẹ́. Dorcas ní time tó tiẹ̀ tó wá wáyé tó ti times three disability allowances ló máa gbà. Á tún fi ti ṣáìdì ẹ̀ mọ́, á tún fi tọmọ tó ń tọ́, á tún gbé yẹn náà lé. Àwa taxpayers ni. So àwọn olórí burúkú tó ń kówó lẹ̀ fún ẹ, tí wọ́n bá ti náwọn, tí gbogbo ẹ̀yin tẹ surround ẹ̀ pátá lẹ máa forí fa, torí ẹ gbọ́dọ̀ máa sanwó. Ẹ sanwó Pampers, ẹ sanwó baby wipe, baby milk, ẹ ní sanwó báwo? Ah, kò ní fẹ́ ra wọ aṣọ Primark, á lọ Gap, á lọ Next. Ṣó yẹ yín sí àwọn Mothercare? Ẹ̀yin tẹ wà ní surround ẹ, wàá sanwó yẹn báyìí tí yín bàjẹ́ nìyẹn mo lọ́wọ́, torí gbogbo yín ló ti ní data yín lọ́wọ́. Bó ṣe wà yẹn pẹ̀lú ìka mẹ́sàn-án ẹ̀ yẹn, ó mọ bó ṣe ń keep ẹ̀, ó máa keep ẹ̀ lẹ́ẹ̀fún yín ni. Tí Sister Jókòó yìí, ó ti fi sí reserve, ó máa fi sí reserve, ó máa dìde ra fóònù fún ti Sister Jókòó yìí ni.
Ṣóò tí ò rí bí ṣe, owó tí ò rí bí pa yẹn, ó máa fi Sister Jókòó pa. Èèyàn kàn máa rí pé fídíò yẹn jáde, nǹkan tó dẹ̀ ti fún mi mú ẹsẹ̀ pé orí live báyìí nísìn, kò sí bó ṣe lè ṣe. O bá lọ open page mi, ọ̀dọ̀ ẹ ló ti jáde, ọ̀dọ̀ ẹ ló ti jáde, torí o ti sọ nǹkan tó sọ ni tí gbogbo èèyàn gbọ́, gbogbo èèyàn ló gbọ́. Àti tó wáyé pé à ń gbé borùndùmọ̀tà kọ̀ sọ lẹ́nu bí mo yẹn ń sọ yìí ni, tí mi ò fi etí mi gbọ́, màá ní wọ́n tún fi kún ni. Ẹ̀rù olórí burúkú ọmọ yìí, ẹ̀rù ẹ̀ bá mi gan o. Èṣù of London tí wọ́n pè ẹ́ is understatement. Orúkọ yẹn, ó yẹ kí wọ́n wá èyí tó tún le ju ìyẹn lọ fún ẹni Dorcas. Ah, mo gbọ́ part yẹn, wọ́n ní kí n gbọ́ 5 minutes yìí, àwọn gbé borùndùmọ̀tà, wọ́n ní mi gbọ́ ní time tí mo ṣe show níjẹta yẹn. Ẹ́ ó sọ ní direct. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo surrounding ẹ̀, tó bá di pé owó ò wọlé mọ́, bó ṣe wà, igun ara ti ń kán díẹ̀díẹ̀. Owó yẹn ò flow mọ́, owó yẹn ò flow mọ́ bó ṣe máa ń flow. Wọ́n ní ó ṣe, kí ló máa ń ṣe tó fi máa ń tọrọ bábíà ńlá yẹn? Kí ló máa ń ṣe program tó máa ń ṣe tó fi máa ń tọrọ bábíà ńlá yẹn? Wọ́n ní ó ṣe, wọ́n ní kí ni gbówó yẹn ò flow. Ah, mo ní kò flow kẹ̀. Níbo lọ́nkọ ẹ̀sìnké wà? Ah, ọkọ̀ ẹ̀sìnké kọ̀. Ah, bàbá lọ́jà, ẹ̀ má bínú, bàbá lọ́jà àdùmọ̀ta kan, àwọn kò sí ke Ọlájúwọ̀n. Níbo ni gbogbo wọn wà? Níbo ni David onípalẹ́pọ̀n? Ìyẹn kù ṣẹ́ náà, ìyẹn kù ṣẹ́, yẹn ò náwó, kò lówó lọ́wọ́. Ìwòrò Kwame Kwame ló ti kọ́kọ́ sọ pé lórí burúkú ẹ̀wọ̀n kò fóun kọ́ bọ́ọ̀rì, ó tó fi ń pè godfather ẹ̀. Olèdùmọ́ta yẹn dẹ̀ ti describe godmother àti mother, ó ti describe ẹ̀. Ó ti ní godmother ó yàtọ̀ sí mother. David onípalẹ́pọ̀ ni ò lówó lọ́wọ́, akúṣẹ̀ ni. Níbo làwọn CK wà? Níbo ni Àrẹ̀mú wà? Ìlẹ́gà Àrẹ̀mú, níbo ló wà? Níbo ni àwọn mummy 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 wà? Wọ́n ló dry ni. Wọ́n ní àwọn kinní tó máa ń ṣe tó máa ń tọrọ bábíà ńlá yẹn, Dorcas ẹlẹ́wọ̀n, wọ́n ní kò flow, wọ́n ní kò flow bó ṣe máa ń flow mọ́. Ah, ìgbà tó tẹ̀ lọ ti jókòó sórí TikTok, wọ́n ní wọ́n máa ń lọ TikTok kìí sí olórí ibú ọmọ, kò lè ṣiṣẹ́. Ọmọ 40 years tí ó lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Ṣiṣẹ́ báwo? Irú ẹ̀ tó bá máa wọ 15 sí, bí Dorcas ẹlẹ́wọ̀n ṣe wà, bó bá wọ 15 sí, irú wọn, wọ́n máa lo oògùn depression fún wọn ni. Tí ò bá tí ì máa lo already, a máa lo oògùn depression. Àní bí voice ẹ ṣe rí yẹn àti times three rẹ̀, ó dàbí kéèyàn swallow ẹ̀bà tó le, kó wá háyàn lọ́fun, kó wá ní ó yá máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe ń dún, bẹ́ẹ̀ ló ṣe ń dún. Ẹni tí wọ́n ti ṣépè ẹ̀bà tútù fún, olòṣì ọmọ aláìlẹ́kọ̀ọ́ játijàti, olórí ibú. Ìyá tó dẹ̀ bí ẹ, oníka one plus onílà 1 plus 1 lójú, kò mọ̀ pé yẹ pé òun ti fẹ́ ṣe nǹkan oṣù dànù nígbà tó ti mọ̀ pé ẹnu òun ò lè ka ẹ́. Tó bá jẹ́ ìyá gidi ni, bó ṣe ti ń fìlẹ̀ nínú báyìí tó ti lọ ṣe scan, ó yẹ kó ti wò pé ọmọ yìí, olórí ibú ọmọ ni, ò jẹ́ ń flush ẹ̀ dànù. Bó olórí burúkú náà nìyá àtìyá ọ̀tọ̀ ọmọ yín, olórí ibú ni ẹ̀yin méjèèjì ẹ́, olórí ibú ni yín. Kò sí problem. Sister Jókòó, I hope you are okay, you are feeling better. Tó bá yẹ pé ẹ ti jáde lóòótọ́ o, àwọn ará Ìdúmọ̀tà, à ń kí yín o. Kẹ́ take care ọwọ́ Ọlọ́run tó bọ̀ gba gbogbo ògo délẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support Sister Jókòó. Amẹ̀bọ̀ ló wà ní in charge ẹ o. Ọkọ̀ Adédèjì, ẹ jọ̀ọ́, ẹ yé bú àwọn ará London mọ́, kó má jẹ́ yìí ní show máa kọ̀. Ẹ máa là, tẹ bá ti ń sọ̀rọ̀ báyìí, ẹ máa là. Mo mọ̀ pé ẹ̀yin àti Dorcas ẹlẹ́wọ̀n láti lẹ̀, peace wà o, peace ò sí o, ẹ fi gbà mí mọ̀ nǹkan tó da ẹ̀yin méjèèjì pọ̀, ẹ fìgbà kan rẹ́rí. Ìyẹn ò dẹ̀ ní kẹ́ máa kó gbogbo àwọn ará UK, ìyẹn ò ní kẹ́ máa kó wa pọ̀, ìyẹn ò ní kẹ́ máa kó wa pọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ayàtọ̀ ayàtọ̀ o. Ẹ̀hẹ́n. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Sister Joko, please learn from this o. Ẹlẹ́ni o, kí gbogbo wa náà máa kó ẹ̀kọ́. Word of advice, ẹ mọ bá ṣe máa ń ṣe ní Ìdùmọ̀ta. Word of advice o, ẹ jẹ́ ká máa lẹ́yìn ṣẹ́ni. Ànígbà tí mo gbọ́, tó bá yẹ pé àwọn gbé borùndùmọ̀tà ni wọ́n fẹnu ara wọn sọ fún mi ní pé Dorcas sọ pé òun rí Sister Joko live and direct bí àwọn ọlọ́pàá six six ọlọ́pàá, máa nírọ́, wọ́n ti sọ àsọdùn, wọ́n tún ti dé o, máa nírọ́ ni wọ́n kọ̀ tiẹ̀. Mo fi etí ara mi gbọ́ ni. Ó ṣe fídíò, bóyá ó ṣe live ló fi ń wò, tó ló sọ pé live, live and direct ló fi ń wo Sister Joko pẹ̀lú bí wọ́n ṣe close tó. Sister Joko respect ọmọ èṣù yìí. Orúkọ wo lèèyàn tún lè fún ọmọ yìí tó ju ti ọmọ èṣù lọ? Torí èṣù gan, ó dàbí èṣù gan, ó ń ṣe press up lẹ́gbẹ̀ẹ́ olórí burúkú ọmọ èrìgìnà yìí ni. Ó ń ṣe press up ni. Ẹ́ tí wọ́n máa ṣe pé wọ́n sọ fún mi, mo fetí ara mi gbọ́ ni, màá ní rọ ni. Ẹ jẹ́ a máa kẹ́kọ̀ọ́ o, ẹ jẹ́ a máa learn. Mo máa ń sọ, ẹ máa learn lórí social media. Kó ṣe gbogbo nǹkan náà ní jà.
Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, jẹ́ ká máa learn. Ẹ́ ọ̀rẹ́, ọ̀rẹ́, irú olórí burúkú ẹja wẹ́wẹ́ yẹn tí èrìgì náà Dorcas ẹlẹ́wọ̀n yìí tó bá tiẹ̀ make attempt láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yìí, ṣebí wọnú ẹja tí ń rí, ṣebí yẹn òun àti Sister Joko, àwọn yẹn náà tún close, ṣe bóyá kó kọ̀ tiẹ̀ wò pé máì tí jà ṣe kìíní yẹn o, máì tí jà ṣe ara ẹni táwọn wí yìí, ara ẹ̀ òyà, ó ṣẹ̀ṣẹ̀ ń rí cover ní aṣáṣì rí bá àti ẹ̀ mọ̀, ó sì gbà lórí social media tó gbé sórí social media pẹ̀lú drip hospital nǹkan kan, máì tí jẹ́ ká ṣe sí tiẹ̀ jẹ́ kára wọn yáná. Ẹ ro gbogbo ìyẹn, you just go ahead. Bó bá máa kú kó kú. Ṣé ta bá ń jà bí ká kú ni? Ṣé ta bá ń jà bí ká kú ni? Ẹ máa learn lórí social media yìí, ẹ máa learn. Ọ̀tọ̀ ní pé fracas ẹlẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi fracas lẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká máa learn. Èṣù gidi ní ọmọ Dorcas yìí. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣì ń bá rìn, ẹ̀ tí ì mọ̀ kankan, ẹ̀ tí ì mọ̀ kankan o, ẹ̀ ì mọ̀ kankan. The fact is, the time tẹ́ bá fi stop láti máa fún lówó, ibi tí wàhálà máa ti bẹ̀rẹ̀ ni, ibi tí wàhálà máa ti bẹ̀rẹ̀ nìyẹn, torí kò lè ṣiṣẹ́ bó ṣe wà and she still want to live large. Kò lè ṣiṣẹ́, ẹnu ẹ ti fẹ̀, ó ṣe kò ṣe, á fẹ́ jẹ́ bàtútù, á jẹ́ bàtútù pẹ̀lú ńlá bó ṣe ní fúrẹ̀ gẹ̀dígẹ̀dí gẹ́gẹ́ yẹn, ó sì ń jẹ ẹ̀bà tútù. Owó dẹ̀ ló máa fi rà. Gbogbo ẹ̀dẹ̀ ló ti gbówó lórí báyìí ní London. Òun dẹ̀ ló lóun ò ní lọ Nàìjíríà mọ́ yìí. Èdè àtẹ̀fún dẹ̀ ṣì máa mu, ó sì máa lọ Nàìjíríà yẹn. Èdè á díẹ̀ Dorcas, ó máa lọ Nàìjíríà, ẹ̀fún á fún ẹ pàápàá, ó máa lọ Nàìjíríà, wàá lọ síbẹ̀, wàá lọ há. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ abattoir láyé mi nígbà tí incident tiẹ̀ tó ṣẹlẹ̀. Abattoir tí mo mọ̀ ibi tó ti ń pẹran ni. Ìgbà tí incident Dorcas tó ṣẹlẹ̀ ni mo gbọ́ pé prison kan wà tó ń jẹ́ abattoir. Mi ò gbọ́ rí láyé mi, mi ò gbọ́ rí pé ibì kan wà tó ń jẹ́ abattoir. Ibi tí wọ́n máa tún wá rú ẹ lọ, á tún ju ìtọ́jú abattoir ẹ lọ. Tẹ́fun bá fún ẹ tán, tí èdè bá dí ẹ tó máa fi lọ Nàìjíríà, ibi tí wọ́n máa rú ẹ lọ á tún ju abattoir lọ, á jù lọ. Ewé àbótẹ́ ìdárúkọ abattoir níjẹta, ọ̀hún mi jẹ́ adẹ́rìn pa ayé ọ̀hún mi yẹn bá pe bàbá mi, ọmọ bàbá mi, wọ́n tó dàbẹ́ ni pé ọmọ yìí ti ṣe kọ́kọ́ o, pé ẹ bá sọ̀rọ̀. Àwọn náà bá pè mí, ẹ ò pé uncle ẹ̀ rí first time tó pé uncle ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní ẹ má dà ọ́ lò. Mo ní èèyàn kan ní tó níjẹ́ ọkùnrin kan wá, ta ló nítọ̀ tó fẹ́ jẹ́ kó mọ̀ ẹ́? Báwo ló ṣe máa ní èèyàn kan tí ó mọ̀ ẹ́ tó fẹ́ ṣe? Mo ní ẹ má worry, kí wọ́n gbàgbé ẹ pé kò sí nǹkan kan. Wọ́n ní kò sí nǹkan kan. Mo ní kò sí nǹkan kan. Ẹ it is well. Ẹ jẹ́ ká máa learn lórí social media yìí o. Ẹ jẹ́ ká máa learn. Sister Jókòó bẹ́ẹ̀ ṣe pẹ́ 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 tó, ẹ mọ̀ pé lórí burúkú ọmọ lélẹ̀, ọmọ náà fi ń ṣépè fọmọ. Ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ inú igi ni Dorcas. Ẹ jẹ́ a máa learn o. Tó àwọn ti fẹ́ máa lọ, ó dàbí tí mo ṣe yẹn náà tó àti wọ 40 minutes. Ah, àti sọ̀rọ̀ 1 hour. Mo gbìyànjú, ẹ̀yin ará àdúmọ̀ta, mo gbìyànjú. Ẹ jẹ́ wá máa lọ. Ẹ ṣe, thanks for joining. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n lórí Facebook o. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n o. Àní rí dààmú o. Irú Dorcas ẹlẹ́wọ̀n yìí, erigina èṣù of London yìí, àní bá wọn pàdé o. Ẹni bá jírí irú Dorcas yìí, ó yẹ kó sá padà lọ sínú ilé, kó lọ wẹ̀, kó wá bọ́ sí orí bẹ́ẹ̀dì, kó lọ sùn padà, kó lọ sùn padà. Tí wọ́n bá ní Dorcas tó bá tiẹ̀ bá Sister Jókòó jà pé ẹ búra yín o, ẹ ó ṣe máa ní mo gbowó, ó ṣe kẹwàá máa búra yín, ó tiẹ̀ àtúgbọ́ fracas ní ẹ lè búra yín, ẹ lè ṣọ̀rẹ́ kẹ́ búra yín. Ìwọ ní o ṣe live, òun rí Sister Jókòó live báyìí, ẹnu ara ẹ ló fi sọ o. O tún sọ time 6 a.m. Ah, mo rí, mo save fídíò yẹn ni tí wọ́n kọ́ sí fún mi yẹn. O ní orí 6 a.m., àwọn ọlọ́pàá mẹ́fà, fúnra rẹ̀, fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá ní ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ọ̀dọ̀ Sister Jókòó, Ọlọ́run, máa bet 1 million lórí ẹ̀ pé láyé wọ́n lè bára wọn jà o, kíjà dé kí wọ́n búra wọn o, ṣùgbọ́n pé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ah, ó ga o. It is well. Gbogbo Ìdúmọ̀tà, Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa o. Àní rí dààmú. Olórí burúkú bíi Dorcas ẹlẹ́wọ̀n yóò kò ní yà sọ́dọ̀ wa o. Ẹni àìjírí, ẹni àìjíkù ọmọ bíi Dorcas Adéyínká yóò ní yà ọ̀dọ̀ wa o. Àní rìnà kó wọn, torí tán bá ní àní rìnà kó bí, àní rìnrìn kó bí, àbí àwọn sọ yìí bẹ́ẹ̀. Irú ọmọ Dorcas yìí ni o. Àní ṣìrìn láyé wa, àní sọmọ bí o. Ẹ́ irú àní bólórí burúkú bíi Dorcas ẹlẹ́wọ̀n yà ní bá dòwò pọ̀ gbogbo ẹ̀yin aládùúmọ̀ta. Ẹ́ àní bá dòwò pọ̀ o. Kò tiẹ̀ ní yà sọ́dọ̀ wa débi tó máa náà fẹ́ ṣe transfer. Ọmọ ọmọ òṣì, ọmọ èpè tí wọ́n fi ń ṣépè fún ọmọ èṣù, èṣù ọmọ. Ah, igun Síónì, má worry, mo máa lọ wo ṣú ẹ. Mi ò ráyè ṣe ṣú ẹ dáadáa torí mo ìwò wọn kọ́ wá gbé borùn fún mi nínú inbox nítorí mo ní kí ló ń ṣẹlẹ̀ láàrin òun àti màmá. Ìwọ àti Dorcas ẹlẹ́wọ̀n ló yẹ kẹ́ fẹ́ ra yín. Igun Síónì, ìwọ àti Dorcas ẹlẹ́wọ̀n ló yẹ kẹ́ fẹ́ ra yín.
Torí ayé ń ṣe ẹ̀yin méjèèjì, ayé ń ṣe yín. Obìnrin ló tọ̀tọ̀ period léwọ̀ lórí, kò dẹ̀ tí ì dáríjì ẹ̀. Igun sí odi, torí pé ọ̀rọ̀ yín ó bára wọn mu, ọ̀rọ̀ yín bára wọn mu, ìkọ̀kọ̀ náà lẹ́yìn méjèèjì. Màá padà wá ṣe show fún ẹ tí n bá ti ready ni, tí n bá ráyè, màá wá ṣe show, màá lọ gbọ́ show ẹ náà, kí ló mọ̀ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀. Dorcas ẹlẹ́wọ̀n, tí Sister Joko bá jáde finally, tí wọ́n bá jáde tán, màá wo ibi tó máa fojú sí show olórí burúkú tó ṣe yẹn, show àbòsí yẹn. Màá wo bó ṣe máa wọ fúnra rẹ̀, ló máa analyse show yẹn fúnra rẹ̀. Kúkú mọ bọ́ ṣe ṣe analysis ẹ̀gbọ́n ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ayé ti ń ṣe ẹ́. Ìgbà kan tó bá analyse show, lè ṣe part 1 to 1 million. Nísìnyí ọ̀rọ̀ ẹ ti, ah, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kọ́rọ̀ mi kan létí aráyé o, má jẹ́ kí voice mi kan létí aráyé o. Voice Dorcas ti kọ, voice ẹ̀ kọ ní etí èèyàn, voice ẹ̀ ti kọ, analysis ẹ̀ gan kò make sense. Ah, kábíyèsí Ọlọ́run, ẹ jẹ́ a máa kẹ́kọ̀ọ́ lórí social media yìí o. Tó ó dàárọ̀ o, ajíláyọ̀ o. Thanks for joining. Gbogbo ẹ̀yin tẹ comment mi, tẹ wàá rí comment mọ́. Gbogbo ẹ̀yin tẹ comment ìpápátá, gbogbo ẹ̀yin ni mo kí o. Thanks for commenting, thanks for joining, everybody. Kẹ́ni nice evening, good night.
Bá wa palẹ̀ mọ́ ẹ lé àfẹ́rù ẹ̀. Ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo lòwò Lady K African Store, gbogbo lòwò Lady K African Store. Mo sọ fún yín, ẹ̀yin mummy mi, ẹ wọ ọjà ibàyìí. Ṣẹ́rí set cream tẹ́ ẹ wò tí mo gbé sínú pálí, ìyá mi alálùbáríkà kan lọ ní. Tẹ́ bá ń gbọ́ hot cake, fast action, òun lọ́jà ẹ. Ẹ rí set ni mo ti rọra pack ẹ̀ pẹ́ lọ́ṣẹ tó máa lò àti scrub tó máa fi scrub gbogbo body wọn. Ṣẹ́rí bó ṣe wà, ajẹ́bídán tí mo lè fọwọ́ ìsọ̀yà fún yín ni. Serum ẹ̀ wà ń bẹ̀, which is the oil tó máa fi mix cream yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest sí ṣẹlẹ̀ lè fast number ni. Tẹ́ bá wá fẹ́ tí ò ṣe ṣìṣìṣì fast, ó wà available ní Lady K African Store. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Àwọn cream gidi wà. Tó bá dẹ̀ jẹ́ oil nìkan lẹ bá fẹ́, oil wà. Tó bá dẹ̀ jẹ́ wípé body soap, gbogbo ẹ̀yin daddy mi tí ẹ̀ ní time à ń para, ẹ wá ra body soap. Màá fún yín ní body soap tó jẹ́ pé tí ẹ bá lò, ẹ ní regret pé ẹ lo body soap yìí. Mo láwọn soap yẹn, mo ní wọn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe jáde sí ni. Tó bá dẹ̀ jẹ́ pé ọṣẹ àti oil náà lẹ fẹ́ due to this weather, ó wà available. Ẹ kàn sí mi. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ má gbàgbé gbogbo lówó Lady K African Store, gbogbo lówó lọ́mọ ẹ. Aṣọ wà, spiritual items wà, oyin wà, African food, gbogbo nǹkan ni mò ń tà. Ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun tí mò ń tà. Ojú òní tí yìí. Gbogbo lówó Lady K African Store. Èmi ò dé bá wọn ṣe kò gbà. Kódà mò ń ta ṣíṣì. Ẹ tẹ bá ń gbọ́ crunchy ṣíṣì, ẹ bá jẹ́ gíga mi jẹ́ àfi crunchy náà, òun nìyí. Tó bá dẹ̀ jẹ́ irú náà ni, ẹ irú rèé, ajẹ́bídán, irú tó mú yes, tó ta sọ́sọ́ dáadáa, tó dùn. Ṣẹ́tẹ̀ rí irú yẹn? Mo ti ya tètè di gbogbo ẹ̀, mo ti fẹ́ jẹ irú pa. Mi ìmọ̀ bóyá tí o bá jẹ irú jù bí ó ní repercussion. Mo ti jẹ ṣégè irú, mo ya tètè sílì gbogbo ẹ̀ kúrò nílẹ̀. N bá lọ má bọ̀ bá ìṣòro lẹ́nu ni. Mo wá sọ irú di kókóró, mo wá ń họ jẹ, mo wá ń bù jẹ níbi tó fine, tó dùn dé. Ẹ dẹ̀ mọ̀ pé dá kéèyàn máa jẹ irú, máa ń ṣiṣẹ́ fún ojú, but mi ìmọ̀ bóyá tó bá pọ̀ jù, bóyá ó tún ní side effect. So gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jáwọ́ wig náà ni, òun rèé, àwọn nice wig mo ní wọn. Ah, ẹ wo wig yìí, ẹ wọ ọmọ ẹ. Tẹ́ bá style ẹ̀ tán bó ṣe wà yìí, tẹ́ bá jáde báyìí, oh my God. Àwọn wig náà wà lọ́lọ́kan òjọ̀kan, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wo eléyìí náà báyìí, ẹ̀yin ẹ̀rẹ́ front ẹ̀ ní ṣẹ́tìrì ẹ̀gbẹ́ ní ẹ ti bó ṣe dúró re. Mo ní gbogbo wọn lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ pè mí, ojú òní tí mi ní wáyé tì. Ó dàbọ̀. Ẹ kó tó dàbọ̀, ẹ má gbàgbé àgúnmu manpower wà lẹ́ o, àgúnmu jẹ̀díjẹ̀dí náà ó dẹ̀ wà. Ẹ má dẹ̀ gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Mi ò ní wáyé tì. Ẹ ṣeun gan, ire o.